Mo ti kọ́lé mi sórí àpáta tátátátátá níbi tí jíjí jíjí ayé kò lè dédédédédédé. Nígbà nànànànà lọ́kàn mi yóò balẹ̀ lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́. Hallelujah, mo láyọ̀ ní bàbá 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 bá. Mo kí gbogbo ẹ̀yin aráalé tẹ̀ ń wò wá àti èrò ọ̀nà nílé lóko lẹ́yìn odi káàkiri ni mo kí. Mi ò lólódì ẹnì kọ̀ọ̀kan yín. Èmi ọmọ yín náà ní Àdìsá Àró Jagunmólú èdè ní gbogbo ilẹ̀ kílẹ̀. Ọlọ́run ló dé èèyàn kọ́ atábí tẹ́tẹ́ níjẹ̀ẹ́dógún pé bí ó bá wu àláùrà yóò tún jẹ́ ká padà dé. Ní ọ̀sẹ̀ tó kọjá, ẹnì kejì mi tí a mọ̀ sí Apálára Yorùbá ń ló wá láti wá bẹ̀rẹ̀ níbi tí àfòkòríro ti sí. Mo sì lérò pé ẹ ti gbádùn wọn bí òyìnbó ti gbádùn tíì tí àwa Yorùbá náà sì ń gbádùn ọtí ṣẹ̀kẹ̀tẹ̀. Kí ni nǹkan tí mo sọ tí mo bá débẹ̀ lórí ìwé tí à ń gbé yẹ̀wò, literature àpilẹ̀kọ tí a pè ní Ojúrí láti ọwọ́ Ọ̀gbẹ́ni Kọ́lá Òní? Ìwé náà dùn gbọ́ngbọ́n kan sí. Ní orí kìíní ni a ti ka àkórí rẹ̀ tí a pè ní Òpìpì yémọ níwọ̀n kí o lè bá àrápá bo ẹyin. Ọ̀rọ̀ mi dorí òdorí, ó dorí Ògúngbèmí tí ó jẹ́ olú ẹ̀dá ìtàn, gbogbo ohun tí ojú rẹ̀ rí ní ilé ìtura Amáradán níbi tó jókòó sí tó ti ń ronú. Nígbà tí a parí rẹ̀ ní ẹnìkejì mi Apálára gbé níbi tí a fi orí rẹ̀ tì sí. Ibẹ̀ sì ni wọ́n ti tẹ̀síwájú nípa pé kí ni ó fa sábà bí ìrònú tí Ògúngbèmí gan ń rò ní ilé ìtura Máradán. Ibẹ̀ láti rí nípa ọkọ̀ tó rà tó fi ń ṣiṣẹ́ ajé, bí ọkọ̀ náà bí ó ti ṣe alábàápàdé ìjàmbá burúkú lẹ́yìn ìgbà tí ó lóòdù tán ní Àṣejìrẹ́. Ní orí bíríìjì Àṣejìrẹ́ ní gọ́ngọ́ ti sọ tí kùtùkù ti wù nípa àwọn mọ́tò méjì tí wọ́n pàdé ara wọn, Ọ̀bọ̀kún Ọlọ́yẹ́ àti ọkọ̀ kejì tí wọ́n fẹ́ kó bora wọn, tí Ògúngbèmí sì gbìyànjú láti yẹ̀ fún wọn. Bí ó tilẹ̀ jẹ́ pé yíyẹ̀ tó yẹ̀ fún wọn ó ṣe àkóbá fún òun, àwọn yòókù yìí wọ́n lọ re. Òun ní ọkọ̀ títí ẹ̀ tàkìtì tí ó sì dákú. Wọ́n gbé dìgbàdìgbà nígbà tí wọ́n tọ́jú rẹ̀ tí wọ́n gbé lọ sí ilé ìwòsàn Adéọ̀yọ́, ara rẹ̀ yá. Kò pẹ́ ni ó wá sí ilé ìtura Máradán láti wá pàdé ọ̀rẹ́ rẹ̀ Ògún Àjọbọ tí ó ti sọ pé òun fẹ́ fún un lówó. Ibẹ̀ ló ti ń ro oríṣiríṣi ìrònú, ọ̀rọ̀ ní bá mo kó mo rò wá. Ó ronú ronú ronú. Lẹ́yìn ìgbà tí ó rí Ògún Àjọbọ, ó bẹ̀rẹ̀ sí ní fẹsẹ̀ rìn káàkiri pé bóyá òun tiẹ̀ lè tètè débi àwọn ibì kan kó tó di pé Ògún Àjọbọ dé. Níbi tó ti ń lọ, ó rí ilé tí àwọn òyìnbó ti ń ṣiṣẹ́. Bákan náà ló rí ilé yunifásítì Ìbàdàn níbi tí wọ́n ti ń kẹ́kọ̀ọ́, tí ó sì ronú pé àwọn ọmọ tí tó ń gan wọn ò mọ nǹkan kan, kí Èdùmàrè kí ó ṣàánú òun, olódo lòun bí jọ. Bẹ́ẹ̀ náà ló tún ṣe rìn padà tí ó sì dé ilé ìtura Máradán. Kò bá ẹnì kankan bẹ̀. Ọtí àmukù àti oúnjẹ àjẹkù tí àwọn èèyàn jẹ ló bá ní ibi bẹ̀. Ẹnu yà ó wò háhàhá, kí ló ṣẹlẹ̀? Ilé ìtura Máradán kì í dàbí eléyìí, kí ló lè fà á? Bí ó ti tajú kán ní ó wo àwọn èèyàn tí wọ́n pé sabala ní ibì kan tí wọ́n pọ̀, àmọ́ nǹkan tí wọ́n ń wò. Nígbà tí òun náà yóò sì ṣe tátàtà tí ó fi débẹ̀, bí ó ti rí wọn tí ó nàgà tí ó wo nǹkan tí wọ́n ń wò, ọkùnrin dúdú kan ni ó rí tí ó ń dán. Àmọ́ bí ó tilẹ̀ jẹ́ pé ọkùnrin náà ó ti kú, ó nípọn láyà, ọgbẹ́ kan wà níbi orí rẹ̀ tí wọ́n ti bù ládàá, bíi pé ọkọ̀ gan ti gé sí méjì. Ǹjẹ́ ta ni? Ògúngbèmí ṣubú lulẹ̀, ó lo ogun tò, ó fẹ́rẹ̀ ṣubú tó ẹ̀mẹ́ta. Nígbà tí ó rápálá kúrò níbẹ̀ tó sì bẹ̀rẹ̀ sí tẹsẹ̀ mọ́rìn tó ń lọ kánmọ́ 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 bí ẹni tó jí nǹkan gbé, ló wá ń rò nínú ọkàn rẹ̀ pé kí ló ṣe Ògún Àjọbọ tóun ti ń dúró dè látàárọ̀? Àṣé Ògún Àjọbọ gan ni wọ́n ti pa sílẹ̀ ilẹ̀. Ẹ máa tẹ̀lé wa ká lọ, ẹ jẹ́ ká máa tẹ̀síwájú nípa pé a ó bẹ̀rẹ̀ orí kejì lónìí ní agbára Aláwùrábí, a sì tún fi ẹnu rẹ̀ kò sí ibì kan. Gẹ́gẹ́ bí ẹ ti ṣe mọ̀ wípé adébí iṣẹ́ má ṣe àgbà ọ̀lẹ ni, adébí ẹ̀yìn má ṣì àgbà ọ̀lẹ ni. Àwa kì í sì bá wọn re ìrà tí kò lọ́mọ nú. Àwa kì í bá wọn re ìrà tí kò lọ́mọ nú. Ẹ tún gbádùn wa bí.
Bí òyìnbó ti gbádùn tíì, tí àwa Yorùbá náà sì ń gbádùn ọtí ìṣẹ̀kẹ̀tẹ̀. Ẹ fàpèrè tẹ̀dí, ẹ mọ́ fìdílé nǹkan tí a ò ní ta. Ẹ ṣeun tẹ̀ǹtẹ̀ ti sí wa. Bákàrè Saheed Ọláwálé Jagunmólú èdè ní gbogbo ilẹ̀kílẹ̀ lórúkọ tèmi. Nígbà tí a ó bẹ̀rẹ̀ orí kejì, ẹ máa tẹ́tí lẹ́kọ̀ọ́. Ẹ ṣé. Orí kejì, ikú ọmọ ní payítalẹ̀. Ikú ọmọ ní payítalẹ̀. Ògúngbèmí rìn kọ̀rọ̀kọ̀rọ̀ kọ̀rọ̀kọ̀rọ̀ bí eré bí ìrìn bí ìrìn bí eré. Ó dé ilé rẹ̀ ní Ọ̀ṣúnkáyé ní Bódìjà kan náà. Ó dé ilé náà ni inú rẹ̀ kò tí ì yéé gbọ̀n pòópòópòó. Àyà rẹ̀ ń là gàràgà lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Gíní tó wọ̀ sọ́rùn ti tutù, àfi bí ẹni pé òjò pa á mọ́ ọn. Bó ṣe ń wọnú ilé ni àwọn ọmọ bò ó bíi tábù ẹ̀yìn. Igbe ebi ni o, ìyá yín dà? Mọ́ ti jí lọ sọ́jà. Èyí àbígbẹ̀yìn ló sọ̀rọ̀ pẹ̀lú omijé lójú. Kò tí ì gbédè dáadáa, ọmọ ọdún 7 péré ni. Ó jẹ́ obìnrin kélébé tí ó jẹ ojú ní gbèsè púpọ̀. Ìyá rẹ̀ ló jọ pẹ̀lú èjì ẹnu rẹ̀, ṣùgbọ́n ebi ti pa á báyìí ṣá o, ó ti rọ. Ògúngbèmí diwọ́ mọ́rí, bóyá ni wọ́n ti jẹun látàná. Ògúngbèmí sáré wọ yàrá lọ. Ó mú sílè 5 jáde. Òun náà ti rọ pọ́jọ́pọ́jọ́ bí èyí tán náà ní máradán. Ó fún èyí àgbà, lọ ra búrẹ́dì ńlá kan wá. Tí o bá dé, kí o pín fún àwọn àbúrò rẹ, kí ìwọ náà jẹ níbẹ̀. Ẹ lè fi ṣúgà díẹ̀ sínú omi kí ẹ fi jẹ ẹ́. Ṣúgà díẹ̀ ni mo pè o, kò gbọ́dọ̀ pọ̀ jù o, torí jẹ̀díjẹ̀dí ní fà. Tí ó bá sì mọ ní ebi, ó mọ níwọ̀n, ìyókù ìrégbè ni. N ò lówó ọsibítù nílé o. Bó bá ṣeé ṣe, ẹ bá mi fi búrẹ́dì díẹ̀ sílẹ̀ kí n fi rónú fáńtà tí mo mu látàárọ̀. Ìyàwó rẹ̀ já wọlé gbùrà. Ọmọbìnrin pẹ́lẹ́ńgẹ́ dúdú kan ni. Ó jẹ́ ọmọ ọdún 44. Gbogbo eegun àyà rẹ̀ ló hàn síta. Òun gan rìn sìn bí gúgúrú ìdí èṣù. Ó ti tú gèlè rẹ̀ lórí, ó sì ti so ó mọ́dìí. Ọ̀ràn ti bẹ́ o, kùtùkù ti wú, ṣàǹgbá ti fọ́, orí mi o, ogun wọ̀lú, wọ́n ti pa ọ̀rẹ́ yín sí Bódìjà o, wọ́n ti pa Ògún àjọbọ o. Ayé o, tẹ́ ẹ bá rí i báyìí, ẹ̀rù èèyàn ó bà yín. Ipa ìyà ni wọ́n pa á. Bí a ṣe dùn mọ́ la wà yìí o. Ẹ wá wo ìfun èèyàn, àgbẹ̀dù, kíndìnrín, mọ́rọ́gọ́. Wọ́n ní àwọn ọdẹ òru ló sá a pa lánàá. Wọ́n ní ilé onílé ló ń kó lọ́wọ́ ní ọwọ́ pálábá bá ṣẹ́gi, ìjàmbá bá ṣọlẹ̀ ní onílé bá tají. Wọ́n tilẹ̀ ló ti yín bàbá onílé lọ́rùn kí àwọn ọdẹ òru tó ṣùbò ó. Ògúngbèmí kò lè dún pọ́bọ́. Ọ̀rọ̀ ò dùn lẹ́nu ìyá olè. Ìyá olè nìkan kọ́, ọ̀rọ̀ ò lè dùn lẹ́nu ọ̀rẹ́ olè náà. Ara Ògúngbèmí kò tì ọ́, ojú gbà á tì, ó rọ̀rọ̀ jáde tú. Ṣé ọ̀rọ̀ mi ò lésì ni? Tó bá jẹ́ pé òkú rẹ̀ lẹ lọ ń wò, ẹ má sọ pé ẹ mọ̀ ọ́ o. A lè pè é lówè kó láró nínú. Ẹnìkan ní kú lójú ní mọ́, ẹnìkan là á fàìsùnwọ̀n fún. N ò lè ṣepú ọ̀sán gangan o. Ògúngbèmí kò sòpò dáhùn. Orúkọ tí a sọ ọmọ ẹni, inú ẹni ní í gbé. Ó jáde bọ́ sí títì. Ó wọ mọ́tò Yunifásítì Ìbàdàn. Ó sọ̀ ní Agbowó. Kọ́sọ́ ló ṣe níbi ilé ńlá tí àwọn òyìnbó tó máa ń ṣe títì ń gbé. Gbogbo inú ilé ọ̀hún mọ́ tónítóní. Gbogbo ẹ̀gbẹ́ ògiri ibẹ̀ ló ń dán gbinrin gbinrin. Ẹ̀rọ amúlétutù ń ṣiṣẹ́ lọ́tùn-ún lósì. Gbogbo ibẹ̀ ló tutù nini bí ilé ẹja. Ibi tó ti ń wò kéékèèké kiri báyìí ni ọkùnrin kan báyìí ti wọlé bá a.
Ọ̀kan nínú àwọn agbófinró ibẹ̀ ni. Ó síngbọnlẹ̀ lọ́kùnrin, ó dì hanhan, ó sì wọ bàtà kọ̀bìtà bíi ti sọ́jà. Ó fi kóńdó dúdú kan há ibi ìgbànú rẹ̀. "Ẹ ǹlẹ́ o, ọ̀gá, ibo lẹ̀yin gbà wọlé o jàre? Ẹ̀yin èèyàn wa ṣe wá ya alákòóbá báyìí gan-an? Ẹ fẹ́ gba ìjẹ lẹ́nu mi? Ẹ fẹ́ sọ pé ẹ kò réèyàn níta, àbí ẹnu dùn yín, ẹ lè béèrè ẹni tí ẹ fẹ́ rí lọ́wọ́ wa?" Bí ìyá ńlá bá gbéni sánlẹ̀, kéékèèké a máa gorí ẹni. Ẹni àbátà káfíra tùpà tó ní òun àjítaná wò lóru, gbogbo ọ̀yà ní pé ara rẹ̀ lódù. Eléyìí náà sọ ara rẹ̀ di gidi bí èlùbọ́ Ọ̀yọ́ sí ọ̀gọ̀tọ̀. Ẹ má bínú sà, àwọn ọ̀gá ni mo béèrè. Èwo nínú wọn? Èyíkéyìí ni. Iṣẹ́ ni mò ń wá,